Aláròye máa wí o.
Adájọ́ sọ baálé ilé yìí sẹ́wọ̀n, ẹran òbúkọ ló jí gbé. Ọjọ́ gbogbo ní tó lè, ọjọ́ kan ní tolóhùn lọ̀rọ̀ dà fún baálé ilé kan sí Davo tí wọ́n dájọ́ ẹ̀wọ̀n ọdún kan ààbọ̀ fún pẹ̀lú iṣẹ́ àṣekára lọ́gbà ẹ̀wọ̀n nílùú Jos. Ẹran òbúkọ ará àdúgbò ibi tó ń gbé ló jí gbé tọ́wọ́ fi tẹ̀ ẹ́. Ìwájú onídàájọ́ Shavoni Bacchus tílé ẹjọ́ gíga kan ní Jos ni wọ́n fojú afurasí ọ̀daràn náà bà lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ogúnjọ́ oṣù kọkànlá ọdún yìí. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó já wọlé Fáwọlé Ayọ̀dèjì, ó jí ẹran òbúkọ rẹ̀ tí iye ẹ̀ jẹ́ 100,000 náírà gbé sá lọ. Aláròye gbọ́ pé ọjọ́ 19 oṣù kẹjọ ọdún yìí láfúrásì ọ̀daràn náà lọ hùwà tó lòdì sófin yìí. Kò pẹ́ tí ẹni tó ní ẹran náà lọ fẹjọ́ sùn àwọn ọlọ́pàá agbègbè D Division nílùú Jos lọ́wọ́ tẹ̀ ẹ́, wọ́n sì jù ú sáhàámọ́ wọn níbi tó ti jẹ́wọ́ pé lóòótọ́ lòun jí ẹran náà gbé. Agbèfọ́ba Inspector Egyptil Tiawu tó wọ́ afurasí ọ̀daràn náà lọ sílé ẹjọ́ sọ fádájọ́ pé olúwa mi, ọjọ́ 19 oṣù kẹjọ ọdún yìí ní afurasí ọ̀daràn náà hùwà pálapàla yìí. Ṣe ló jálẹ̀kùn ọgbà ilé Fáwọlé Ayọ̀dèjì, ó jí ẹran òbúkọ tí iye ẹ̀ jẹ́ 100,000 náírà gbé lọ. Ṣáájú àkókò yìí ló jẹ́ pé wọ́n ti mú olùjẹ́jọ́ tẹ́lẹ̀ fáwọn ìwà pálapàla kan. Ó ti fìgbà kan lọ jí kóńgò ìrẹsì 10, kóńgò ajílẹ̀ 10 àti kóńgò ẹ̀wà 10 lọ́dọ̀ olùpẹ̀jọ́ yìí kan náà. Àwọn ìwà ọ̀daràn gbogbo tí afurasí náà ń hù kì í ṣe ohun tó dáa, tí ìjìyà ńlá sì wà fẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ láwùjọ. Olùpẹ̀jọ́ wá rọ̀ adájọ́ pé kó fìyà jẹ afurasí ọ̀daràn náà lórí ẹ̀sùn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó fi kàn án. Kò sọ̀rọ̀ gidi kan tí afurasí ọ̀daràn náà ń sọ ju pé kí adájọ́ síjú àánú wo òun lọ. Adájọ́ jù ú sẹ́wọ̀n ọdún kan àti oṣù 6 pẹ̀lú iṣẹ́ àṣekára lọ́gbà ẹ̀wọ̀n kan nílùú Jos. Bákan náà ló fààyè bẹ́ẹ̀lì sílẹ̀ fún un. Ó ní kó san 50,000 náírà tàbí kó lọ lo ọdún kan lọ́gbà ẹ̀wọ̀n fún ẹ̀sùn àkọ́kọ́, kó san 50,000 náírà tàbí kó lọ ṣẹ̀wọ̀n oṣù 6 fún ẹ̀sùn kejì. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.